Màmá, kílẹ̀ pé ẹ sọ̀rọ̀ sókè. Ẹ
A ní nǹkan kan, wò ní nǹkan kan, kò sí.
Ẹ tí ì jẹun lénìí. Ẹ tí ì jẹun lénìí. Màmá ńkọ́? Ẹ jọ. Ẹ sùn máa ń bèrè ọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ sókè. Ẹ lẹ́yọ kọ̀ọ̀kan, kílẹ̀ pé ẹ sọ̀rọ̀ sókè. Ẹ jẹ nǹkan láàárọ̀ yìí. Ta ni èso jẹun láàárọ̀ yìí? Lẹ́yọ kọ̀ọ̀kan ni. Máa ń gbọ́ wá sọ́dọ̀ yẹn. Ẹ jọ ń torí Ọlọ́run. Kí lẹ jẹ́ ti jẹun lẹ́nu? Ṣé kò sówó ni àbẹ́ẹ̀fẹ́ jẹun? Ẹ́ Mama, kó mẹ́ ẹ jọ o. Hallelujah.
Ẹ dúró síbẹ̀, màmá. Ẹ dúró.
Ẹ̀yin náà ẹ tí jẹun. Kí ló dé? Ẹlẹ́bi ń pa yín. Ẹlẹ́bi ń pa yín. Mi ì gbọ́n tẹ̀ ń sọ, ilé gbọ́n tẹ̀ ń sọ. Nígbà tẹ̀ ti sọ.
Ẹ jẹ́ wọn kọjá.
Ta ló lè sọ̀rọ̀ sókè? Kí ló ṣe yín lọ́wọ́? Ẹ́ ṣé mo mọ̀ ṣé ebi ń pa yín náà ni? Ẹ sit down. Màmá, kí lẹ sọ? Màmá, kí lẹ sọ? Ẹ jẹ́ ń gbọ́ràn ẹ̀jọ́ torí Ọlọ́run. A máa lọ o. Ẹ dẹ̀dà kẹ́. Màmá, mò ń gbọ́. Màmá ń kọ́. Ẹ ti jẹun lénìí. Ẹ ti jẹun lénìí.
Ìjẹ lẹ́yìn ọ̀sán táwọn àtọ́mí.
Ẹ fi ọsàn lẹ̀. Ṣé ẹ ti ó question? Ṣé ẹ ti jẹun? Ló tẹ̀ ti jẹun. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ question. Ẹ sọ̀rọ̀ sókè. Ṣẹ́yìn ti jẹun? Ẹ ti jẹun. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹun níbí báyìí, ẹ jẹ́ ọlọ́wọ́ yín lókè. Mí ní ẹ sọ̀rọ̀, mí ní ẹ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹun, ẹ nawọ́ sókè. Àwọn bẹ̀rẹ̀ ọ̀sán lọ́wọ́ yín báyìí. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹun, ẹ nawọ́ sókè. Ẹni tí ò ti jẹun fọwọ́ sókè kò ní ọ̀sán. Ìní ẹ̀dìdẹ ẹnáwó ni ẹni tí ò ti jẹun mo béèrè. Ẹnáwó ni wọ́n ní ẹ̀sùn. Ṣé gbogbo wa tá a dó ìlà tí jẹun? Ẹ̀ka wọlé. Màmá tó lẹ́yìn ò tí jẹun, ìbẹ́ lówó lọ́wọ́. Mi ì gbọ́n tẹ̀ ń sojú mọ́tò lómi. Màmá wáyé tẹ̀yìn ò tí jẹun. Ẹ́ ẹ yìí dé màmá, ẹ yìí dé. Ilẹ̀ ní kíni? Ẹ ti jẹun àbẹ́ ẹ ti jẹun pé tí má bí lè ní ẹ dáhùn. Ẹ ti jẹun, kí ló dé? Kò sówó. Ṣé àìjẹun ló jẹ́ kí
Mo ti ń rí yín ti pẹ́ rárá mi.
A ní ẹ fi pẹ́ tí ó ní mi ti pẹ́ lẹ̀. Question mò ń béèrè. Ìtàn bá béèrè ẹ mọ̀ mọ́ dáhùn. Ṣé ẹ ti jẹun? Question.
Jẹun, ara mi ò tún yá.
Ara yóò tún yá. Ẹ jókòó.
Ẹ má bọ̀. Ẹ tí jẹ. Kí ló dé? Ẹ sọ̀rọ̀ òkè.
Kò sówó lọ́wọ́ mi. Mo kò tún mo dá àwọn ẹlòmíràn lọ sí
Ó lágbára. Kí wàá la lè ṣe sọ̀rọ̀ àwọn arúgbó wa ní orílẹ̀-èdè báyìí? Kí la fẹ́ ṣe fún wọn báyìí? What do you want to do? Bàbá yìí ló ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àbí? Ẹlẹ́ẹ̀tì jẹun.
Oúnjẹ tí mo jẹ lọ́sàn-án àná.
Kí lẹ pé?
Oúnjẹ tí mo jẹ lọ́sàn-án àná lọ́wọ́ mi.
Mi ẹ sọ̀rọ̀ sókè.
Oúnjẹ tí mo jẹ lọ́sàn-án àná lọ́wọ́ mi.
Oúnjẹ tẹ́ jẹ lọ́sàn-án àná ló wà ní TDC, irọ́ ni.
Kò sí títí lọ́wọ́.
Ẹ dìde.
Ìbọn ní pé èmi ti sùn.
Ẹ ní oúnjẹ tẹ́ jẹ láti ọ̀sán àná ló wà nínú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló dé?
Ìgbà tí o sówó ńkọ́?
Oúnjẹ àtọ̀sán àná. Tí má ní béèrè kí ló ń jẹ ọ̀sán àná yẹn?
Oúnjẹ ọ̀sán náà ìmọ̀ra mọ̀nà.
Ẹ rà màlà.
Bẹ́ẹ̀ni.
Alẹ́ wá ń kọ́?
Láyé.
Alẹ́ ń kọ́ ẹ̀ jẹun?
Lẹ́yìn tí mo rí pé lẹ́yìn tí síbò wọlé lọ, mo sì ní pé ọ̀tà kan lé. Ẹ mo ṣe òun yẹn báyìí. Kọ́ ló ń ju àárẹ̀.
Àárọ̀ ìwá ń kọ́?
Àárọ̀ yìí kẹ̀.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ bá rí 5,500 tó kù ní wàá rí iná láàárọ̀. Mo kàn rọ̀lẹ́ àtẹ̀kọ́ láàárọ̀.
Ẹ̀yin ń gbọ́ wa. Mo gbọ́ yín sà.
Ẹ sọ̀rọ̀ sí.
Sá.
Ẹ̀yin ò sọ̀rọ̀ ní bàbá.
Hallelujah. Àwọn wo ló fẹ́ nǹkan máa jẹ báyìí àbí nǹkan fi máa ṣiṣẹ́?
Wọ́n ní ẹ mọ́ pariwo.
Hallelujah. Hallelujah. Màmá ẹ̀yin ń kọ́. Ṣé ẹ ti jẹun? Ẹ ẹ jẹun sùn lálẹ́ àná. Kí ló dé yìí o? Kí ló dé ẹ jẹun sùn lálẹ́ àná? Kí ló dé? Àwọn sọ̀rọ̀ mọ́ yìí. Ẹ jọ, ẹ dákẹ́, màmá ẹ dìde. Ẹ jókòó yín, ẹ jókòó yín. Bá dàgbà sọ́dọ̀ màmá yìí. Ẹ jókòó yín, ẹ jókòó yín. Màmá, ọ̀dọ̀ yín ló wù mí kí n jókòó sí. Ọ̀dọ̀ àwọn tó wà níbẹ̀ yẹn ń pariwo. Kí lẹ ní ká jẹ? Òkè ẹ̀ ń wọ́kọ̀. Ẹ jẹ́ ń gbọ́. Ẹ tún wá ti súnmọ́ mi sí i. Ẹ kọ́ ṣe fídíò àpapọ̀. Ẹ fẹ́ mi. Ẹ máa lọ lé mi ni o. Àjọ máa gbé. Màmá ẹlẹ́ẹ̀jẹun sùn lánàá. Kí ló dé? Kò sówó kankan. Kò sẹ́ni tó lè send owó sí i. So that means pé bẹ́ẹ̀ sì jẹun sùn lánàá, ẹ̀ tí ì jẹun láàárọ̀ yìí. Omi tẹ́ ẹ mu àtọ̀sán tẹ́ fún yín sìn lẹ́ mu, ẹ̀ tí ì jẹ kankan. Tẹ́ bá dé lọ́sàn-án yìí, kí ni kí làgbẹ́kẹ̀lé yín? Ẹ́ Ọlọ́run làgbẹ́kẹ̀lé yín. Ó lágbára o. Màmá ńkọ́? Màmá, kí ló tẹ̀ yọ̀ mí lójú ẹ? Ẹ ń sunkún. Màmá sọ̀rọ̀, màmá ẹ jí, màmá ṣé ẹ ti jẹ́ màmá? Ẹ ó sọ̀rọ̀ wọn, kí lẹ́ lè ṣe? Ẹ yìí dé mà. Ẹ lẹ́ẹ̀ lè ṣe kí ni? Ẹ jẹ́ ìrọ̀lọ́ lẹ́nu.
Ọ̀tọ̀ mọ̀ ní pé kí èèyàn máa rí ilé kọ́, kí ẹ má rí mọ́tò rà, kí ẹ má ọ̀tọ̀ wá ní pé kí ẹ má ro oúnjẹ jẹ. Ẹni tí ò ro oúnjẹ jẹ, kí ló ṣẹlẹ̀ sí? Màmá, ẹ̀yin kọ́ ẹ ti jẹun. Ẹ́ mi gbọ́ yín, màmá. Ẹ́ kí la fẹ́ ṣe sáwọn màmá yìí? Ó wù mí kí n bless wọn kí n tó lọ. Ó wù mí kí n bless àwọn ọmọ yìí kí n tó lọ. Kí ni mo lè ṣe? What can we do? Ó wù mí kí n bless àwọn ọmọ yìí ká tó lọ. I wish to bless them before going. Ọlọ́run ṣògo ni mo wà. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì jẹun yẹn, hallelujah. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì jẹun yẹn, mo ní ẹ hallelujah. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì jẹun, mo ní ẹ hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ hallelujah yẹn lẹ̀ tí ì jẹun. Kí la fẹ́ ṣe fáwọn ọmọ yìí? Màmá, kí lè sọ?
Àánú tẹ́ kẹ́ ṣe fún wa náà ni ṣe fún wa.
Ẹ́
Tẹ́ ẹ ṣe fún wa náà ni kẹ́ ṣe fún wa. Àánú náà ni o. Àánú náà la bèrè, àánú náà ni ẹ ṣe fún wa. Ẹ ṣe fún wa.
Àánú àti testimony.
Yes, sir.
Kí la máa rí? Ṣáàdùn mẹ́. Ẹ bá ń káyà àwọn tó láwọn ò tí ì jẹun yìí. Ẹ má náwó, ẹ má náwó. Ẹ má náwó o.
Bàbá ẹ̀ jòkó.
Ẹni kò sí kí ni? Kò sówó tẹ́bi jẹun lọ́wọ́ yín láàárọ̀ yìí. Kí ló dé? Wọ́n ju 50 lọ o. Ẹ̀yin tẹ́lẹ̀ tí ì jẹun yẹn, hallelujah. Mélòó ni wọ́n? Mélòó làwọn tí wọ́n ti jẹun? Ṣé wọ́n tó 100 ni? Wọ́n ju 100 lọ. Ẹ kà wọ́n, ẹ kà wọ́n, ẹ kà wọ́n. Kí la fẹ́ ṣe sáwọn àwọn àgbàlagbà ló pọ̀? Màmá sẹ́yìn ò tí jẹun. Ẹ ẹ ẹ ti jẹun. Ẹ màmá, ẹ sòótọ́, ẹ sòótọ́. Kí lẹ lẹ́sẹ̀? Ẹ ẹ jẹun sùn lánàá. Kò ṣe kí ni? Kò sówó lọ́wọ́ yín. Kí ló tí ò sówó lọ́wọ́ yín, màmá? Àwọn ọmọ yín ò rí ṣe. 150 gbogbo wọn. 150. 150 gbogbo wọn.
Wọ́n ju 50 lọ o. Wọ́n ní 150 ní gbogbo wọn. Àwọn tí wọ́n ti jẹun. Ẹ máa rí àánú gbà. Ẹ máa rí àánú gbà. Ẹ máa rá àánú gbà. Ẹ máa rá àánú gbà. Màmá, lẹ́yìn náà ti jẹun. Màmá yìí.
Wọ́n sì àti ìjàmbá tó bọ̀ ẹ̀ sọ̀rọ̀ ni.
Ẹ̀yin dé màmá. Bẹ́yìn ti jẹun. Ẹ jókòó. Bẹ́yìn ti jẹun. Ẹ́ ẹni ò sí kankan. Ṣé ń parọ́ ni màmá? Ẹni ò sí kankan. Mi gbọ́. Ẹ bá ń pray fáwọn tí wọ́n ń wò wá pé ebi ò ní pa àwọn náà. Màmá ẹ̀yẹ bọ́. Màá ṣe ẹ jẹun lálẹ́ àná? Ṣẹ́yìn jẹun lálẹ́ àná? Ṣẹ́yìn jẹun lálẹ́ àná? Ẹ wò mí, ṣé ẹ jẹun lálẹ́ àná? Ṣé ẹ jẹun?
Wọ́n ní lálẹ́ àná.
Wọ́n ń gbọ́.
Àjẹntà àjẹntà lálẹ́ àná àjẹ náà.
Ṣẹ́yìn náà sì jẹun. Kí tẹ̀ sí jẹun láàárọ̀ yìí?
₦40 ló kù lọ́wọ́ mi.
Ẹ́
₦40 ló kù lọ́wọ́ mi.
₦40.
Bẹ́ẹ̀ ni sà.
₦40.
Bẹ́ẹ̀ ni.
Kí ló jẹ́ ₦40? Orí méjì. As in ₦20 méjì.
Bẹ́ẹ̀ ni sà.
Ló kù lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ́ẹ̀fì yẹn ṣe?
Náà ni mo ló wà lápò mi, mo ti rẹ̀ ó wà lára mi báyìí. Kò lè kò dé.
Bá ń wo comment. Ah. Bàbá gbàdúrà fún ike lọ yóò ń kọ́. Hallelujah. Mo ní bàbá gbàdúrà fún ike lọ yóò kọ́. Mi ò gbọ́ yín o. Ẹ máa rí àánú gbà. Ọlọ́run yóò gbọ́ wa. Màmá yín náà ti jẹ. Ẹni?
Ẹnìkan, mo ń wo mẹ́sẹ̀jì ẹnìkan sí. Ẹni ẹ lóun fáwọn tó jókòó yìí, ó lóun fún ọ ní 100,000.
Yín wálé wá bá wa lórúkọ Jésù. Wọ́n àtòkèrè ikú yín wálé wá bá wa. Ẹ mọ gòkè pé ọwọ́ afúnni gbé ọwọ́ yín ọmọ ròkè ní dèrò ẹ̀yìn o. Agbára lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù. Bí pa wá ẹ ṣe o lè bá yọ ṣe bí pa wá ní o. Ò ní gbókù yín wálé o, bí pa wá o. Àmọ́ lóore o. Àmọ́ lóore o.
Ogun ò ní mú yẹ̀ ní jíyẹ̀ ní rárẹ̀ ní sókòrò ara.
Jẹun o. Adéọ̀sùn, hallelujah. Ẹ bá ń pray. Ẹ bá ń pray fún ẹni yẹn. Adéọ̀sùn Ọpẹ́yẹmí, ó ní àwọn send 100,000 sí àwọn tí ò tí jẹun. Á máa gbọ́. Ẹ bá mi pe orúkọ ẹni yẹn pé Adéọ̀sùn o. Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí.
Láì mọ̀ wá. Ó ṣe wá láàánú. Ìwọ ló ra àánú gbà. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ sọ pé Adéọ̀sùn Ọpẹ́yẹmí. Wọ́n ló fún wa 100,000. Ebi ò ní pa ọ́. Ò ní mọ̀ ìyà títí ayé. Ìyá arúgbó yẹ gbàdúrà fẹ́ni ọyẹ́yẹ́. Ọmọ mẹ́sẹ̀jì yìí.
Ibi ọ̀gbá ló sí òní gba bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ó sì kú ìtọ́jú wa o. Ó sì òní má yá o.
Jésù Olúwa wa. Adéọ̀sùn, ẹ sọ bẹ́ẹ̀. Ọpẹ́yẹmí. Ọlọ́run ó san fún ọ. Hallelujah. Tèmi bá mú nǹkan náà, ẹ̀yin bí 150 lẹ́wà mi. Ó dẹ̀ ní iye tó ti bọ́ lára wa lẹ́nu. Hallelujah. Ẹni tí wọ́n ń pè ní Adéọ̀sùn Ọpẹ́yẹmí. Wọ́n dẹ̀ nìkan fún yín ní, wọ́n nìkan fún yín ní 100,000. A jẹ́ pé ebi ò ní sí ní ẹni yẹn títí láì. Mo ní ebi ò ní sí ní ẹni yẹn. In the name of Jesus. Ẹni wọ́n ṣe o. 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 Ẹni wọn ò ní mọ̀ bànújẹ́. Ẹni wọ́n ra àánú gbà. Ẹ máa sọ̀rọ̀. Ẹni wọ́n ra àánú gbà.
Ẹ̀yin ṣaláìní.
Mo fẹ́ kẹ́yìn màmá yìí, mo fẹ́ kẹ́ ẹ dunnú lọlé lọ́sàn-án yìí. Mo fẹ́ kẹ́ ẹ dunnú lọlé lọ́sàn-án yìí. Hello, ma. Ẹ káàsán. Ẹ ra mà. Bẹ́ẹ̀ ni rẹ́fẹ̀ làwọn àwọn arúgbó wa mọ̀ mọ́ wọn lọ́wọ́. Ọlọ́sùn. Bẹ́ẹ̀ ni. Ma. Amen. Màmá kan ló pè láti London. Wọ́n láwọn fẹ́ fẹ́ yìí màmá yìí 100,000. Hallelujah. Kẹ́hìn ní kí lórúkọ wọn? Grace. Grace. Ẹ bá mọ́mí Grace gbàdúrà pé ká má jábọ́ títí ayé. Olúwa wa, ẹni wọn ò ní ṣaláìní. Ẹ sọ pé Grace, ẹ ní ṣaláìní. Sọ pé ẹ máa ní sí i lórúkọ Jésù. Ẹni ohun tọ́kàn yín ń fẹ́, Ọlọ́run máa ṣe fún yín. Jésù Olúwa wa. Ẹ pàtó fún Jésù. Ẹ ṣé, ẹ ṣé, Mọ́mí Grace. Ẹ ṣé, Mọ́mí Grace. Ẹni wọ́n ṣe o. Hallelujah. Thank you, ma. Thank you, ma. Ẹni wọ́n ṣe o. Ẹni wọ́n ṣe. Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Bí wọ́n ṣe bá ṣe ń ṣe yẹn lọ́wọ́. Mo ń wo mẹ́sẹ̀jì ẹnìkan. Mọ́mí Sherifat Malik. Wọ́n ní èló nìyẹn? Mi ì rí dáadáa o. Dúró jẹun o. Wọ́n láwọn fún àwọn arúgbó yìí ní ₦10,000. Ẹ gbàdúrà fún wọn. Hallelujah. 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 Ẹ gbàdúrà fún Sherifat pé wọn ò ní wálẹ̀ láyé.
Sẹ̀rífátù ò ní wálẹ̀ láyé o. Sẹ̀rífátù ò ní wálẹ̀ láyé, ò ní dèrò ẹ̀yìn o. Ètò fún wa lónìí, àmọ́ lóore o. Àmọ́ lóore o sí o, ọlọ́wọ́ sọ ọ́ lẹ́sàn-án o.
God bless you. Ṣé wàá dákẹ́ bí máa pààyàn?
Ebi lè lù yẹn pa. Ẹ wò mí, èmi ò ní lajú mi lẹ̀ ká ẹ lọ́ máa tọrọ bára lẹ́gbẹ̀ẹ́ títì. Hallelujah. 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 Bọ́lá Dalẹ́ Fátúrótì, wọ́n láwọn fún àwọn arúgbó ní ₦51,000. Hallelujah. Hallelujah. Ẹ sáré gbàdúrà fún Bọ́lá Délé Fátúrótì pé wọn ò ní wálẹ̀ láéláé. Ó yá. Ẹ tún gèlè yẹn fi gbàdúrà fún wọn. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Amen. Bọ́lá Dalẹ́ Fátúrótì, ẹ sọ pé wọn ò ní wálẹ̀ o. Ẹ sọ pé àdúrà wọn ó gbà. Ẹni wọn máa ráàánú gbà. Hallelujah. Dickness Dorcas, wọ́n láwọn fáwọn arúgbó ní 15,000. Báńkì. Four. Ó jẹ́ bí èlò báyìí náà.
Ó jẹ́ 275.
275. Ó yẹ gbàdúrà fún Dickness Dorcas. Dickness Dorcas. Jésù Olúwa wa. Dickness Dorcas, ẹ lè wálẹ̀ o. Àwọn arúgbó ìgbàdúrà fún yín, àdúrà wọn mọ̀ yín lórí. Ìsọpé Dorcas. Ó jẹ́ èèyàn. Jésù Olúwa wa. Akínbámi lọ́wọ́ Àjànàkú Babátúndé, wọ́n láwọn fáwọn arúgbó ní 10,000.
Akínbámi Àjànàkú.
Akínbámi lọ́wọ́ Àjànàkú, ẹni wọn ò ní wálẹ̀.
Ẹ̀kọ́ bá ṣe láàánú, aláàánú òní wọ́n yín. Ẹ̀ débi ọ̀pá wáyé fún sọ́ọ̀dì tẹ́ ẹ kápá. Ẹ wà ní dèrò ẹ̀yìn lórúkọ Jésù. Ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́ o. Àmọ́ lóore tẹ̀ débi ọ̀pá wá, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹni ẹsẹ̀ tẹ̀ débi ó pa wá o. Àti ìjọ ti lọ gbowó wá. Ẹ́ wọ́n ti fẹ́ fún ọ tó bí 300,000 báyìí o.
Yes, sir.
Two kí ni?
285, sir.
285.
Yes, sir.
Nǹkan bá ní fún yín náà máa fún yín. Èmi náà dẹ̀ fi kún un.
Hallelujah. Mọ́mí Ọmọbọ́láńlé láti Amẹ́ríkà. Wọ́n fẹ̀yìn arúgbó ní 50,000. Pé Bọ́lá Ọmọlùsì. Ẹ sọ pé Bọ́lá Ọmọlùsì. Ò ní jábọ́. Ò ní wálẹ̀. Òkè òkè lọ́wọ́ yóò máa lọ. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹni Bọ́lá Ọmọlùsì. Ẹ ṣé o. Ebi ò ní pẹ́ yín. Ẹ bá wo 50,000 náà fáwọn arúgbó yìí pẹ̀lú owó yẹn, ó jẹ́ lò.
335, sir.
Ó jẹ́ 335,000. Ọlá bí wọn nínú Ọlọ́run fún 2,000. Ẹ lọ́pọ̀ ọlá bí wọn nínú ẹ̀ ní jábọ́. Hallelujah. Ẹ máa ní sinmi. Adéníran púpọ̀ ọlá wọn làwọn fún àwọn arúgbó 5,000. Ẹni ọlá púpọ̀ ọlá o. Ọlá púpọ̀ ọlá o. Ẹ máa ní sí. Wọn ní kò mú yín lọ. Wọ́n lé bàbá nù mí. Bàbá nù mí. Kúnlé bàbá nù mí. Wọ́n láwọn fún àwọn arúgbó 20,000. Hallelujah. Hallelujah. Ẹni wọn ò ní jábọ́. Ẹ sọ pé Kúnlé bàbá nù mí ò ní jábọ́. Ẹni ò ní ṣubú bọ̀tá yọ̀. Kúnlé ẹ máa ní sí i. Owó tí wọ́n fún arúgbó ìbáyìí ó ti lọ.
362, sir.
362,000. Gbogbo ẹ̀ pátá ni màá gbà lé yín lọ́wọ́. Màá dẹ̀ fi fowó kún un.
Ẹ bá rí ọkọ̀ arúgbó ṣe dá wọn mọ̀. Àánú la fi dá wọn mọ̀. Ẹ bá rí ọkọ̀ arúgbó ṣe dá wọn mọ̀. Àánú la fi dá wọn mọ̀. Ẹ bá rí ọkọ̀ arúgbó ṣe dá wọn mọ̀. Àánú la fi dá wọn mọ̀. Lórúkọ Jésù, àánú òní wọn nílé wọn.
Hallelujah. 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 Doctor, hallelujah. Dr. Kemi Davis láti Amẹ́ríkà, Dr. Kemi Davis, wọ́n fún àwọn arúgbó ní 50,000 naira. Ẹ sọ pé Kẹ́mi Davis. Ẹni Kẹ́mi Davis. Kẹ́mi Davis. Ẹ̀ ní jábọ́. Ẹ̀ ní wálẹ̀. Ẹ máa ní sí i. Ẹni ibi tẹ́ ẹ ti mú òní Ẹ gbàdúrà fún wa. Àdúrà yẹn gbà. Mọ́mí Kẹ́mi Davis, ojú òní tì í. Ẹ máa bá ọjọ́ yìí. In Jesus. Ẹni wọ́n ṣe o. Ó jẹ́ lò sábà wà arúgbó yìí.
412,000.
Wọ́n ti fún ní 412,000. Gbogbo ẹ̀ ní màá gbà lé yín lọ́wọ́. Gbogbo ẹ̀ pátápátá. Wọ́n ti fún yín ní 412,000. Màá gbà lé yín lọ́wọ́ ń bì náà yìí. Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ẹni lè kú o, ṣe ni májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Pàdé wá sà. Okay, sir. Four, four, ṣé kí n forúkọ yín sà? Yes, sir. Yes, sir. Mr. Deji láti London, wọ́n ní ká fún yín ní ₦40,000. Ẹni wọ́n ṣe o. Ẹni Dèjì o. Ẹ sọ Dèjì náà. Ẹni ẹni jábọ̀. Pé ẹ máa ní sí o. Ẹ gbàdúrà. Ẹni Dèjì ẹ ṣé o. Ẹni ẹni jábọ̀. Ẹnìkan náà fún yín lówó ń bì mú bọ̀. Èló wá ni ó jẹ́ bẹ́ẹ̀?
452,000, sir.
452,000.
Yes, sir.
Ẹ̀yin mọ̀mọ́ yìí. Ẹ ló mà kí lórúkọ yín mà? Mọ́mí Fúnkẹ́, Fúnkẹ́ Odùkọ̀yà. Ògún má Ògúnkọ̀yà. Mọ́mí Fúnkẹ́ Ògúnkọ̀yà. Wọ́n fún ìyá arúgbó ní 39,500. Ó yẹ gbàdúrà. Jésù. Màmá Fúnkẹ́ Ògúnkọ̀yà ẹ̀ ní wáyà. Ẹni ò lè ṣubú o. Ó jẹ́ lè
491,000.
Thousand five hundred.
Wọ́n ti fún yín ní 491,000. Ẹnìkan náà fẹ́ fún yín ní nǹkan bí. Ṣé ń pọ̀ lórí ètò? Màá sá. Lẹ́sọ̀ sá. Yétúndé láti Amẹ́ríkà, wọ́n láwọn fún yín ní ₦10,000. Jésù Olúwa wa. Ẹ jẹ́ n gbọ́ tí wọ́n Hello, my car summer. Ẹ̀rọ mà, yes ma. Jésù ṣiṣẹ́ mà. Má. Mọ́mì láti Amẹ́ríkà, wọ́n láwọn fẹ́ yàrá gbó 30,000. Hallelujah. Hallelujah. Princess Tinú Adé o. Màmá ẹ sọ ní Princess Tinú Adé o. Ẹ ní jábọ̀. Ẹ máa ga sí i. Àdúrà.
Ẹ̀sìn ní tó fi àwọn ẹ̀sìn sí alóore. Aláàánú ò ní jìnnà sí ní olórí ò ní jìnnà sí náà ní jábọ̀. Àkókò ní tó bèrè rúkú yín wálé wá bá. Òkè lọ́wọ́ afúnni bí ọwọ́ yín ọmọ ròkè. Ẹ sì dùn mànú rere ló gbogbo ọjọ́ ayé inú yín ọmọ ròkè. Gbogbo nǹkan àbànújẹ́ Ọlọ́run ní tí ọ̀sẹ̀ sí lórí ọmọ lórúkọ Jésù.
Orí bẹ́ẹ̀. Mọ́mì wa ẹ̀ ní jábọ̀. Ẹni wọ́n ṣe o. Ẹni wọ́n ní wálẹ̀. God bless you, ma. Four and
531,000.
531.
Ẹ̀ka ṣe mi is 922.
Okay.
Wọ́n máa ṣe àwọn tó kù máa ṣe. Wọ́n máa ṣe. Ó yẹ bá wa gba owó wa o. Wọ́n wá gba káàṣì wa. Ṣé o sẹ́ni mọ̀ tó ṣẹ̀jọ́ ìwà? Kò sáyé o. Ó lè. Ẹ bá ń tún àwọn ọmọ ìka. Ẹ̀yin tẹ̀ ń fi owó ránṣẹ́ sí wa, ẹ bá wo ṣé wọn rìvásì ẹ̀ padà. Torí ọ̀rọ̀ jí ti sú wa, ebi ò ní pa yín. Tó bá ẹ̀yin 150 lẹ́wà ń bí. Tó bá kárí ní 5,000, nínú mi ó dùn. Hallelujah. Ẹ̀yin 150 ẹ̀ tó bá kárí wọn, tó bá kárí 5,000. 5,000 times 150. Ọ̀sán Mákindé, 5,000 yẹn 150.
750 ni.
750,000.
Ní 33,450.
Ní 33,450. Ní 5,750.
750.
Wọ́n dẹ̀ ti rí bí 500,000 báyìí.
Bẹ́ẹ̀ sir.
Two plus.
Mo bá yín yọ̀ o. Hallelujah.
Hallelujah. Ìdàkà tèmi, èmi ò ní 500,000. Mo ṣe bórí àfẹ́fẹ́ nígbà ẹ máa bọ́ hallelujah.
Mo dúró sẹ́yìn ni. Wọ́n ti ṣe mọ̀ pé tẹ́lẹ̀ bàtà àwọn.
Olúwa mi. 160. Wọ́n ní 163 ní ẹ̀tún lé sí i. Máa tọ́ tọ̀ mọ́. Gbà. Ẹ̀yin arúgbó ẹni wọ́n ṣe é o. Ẹ débi ó pa wá. Jésù wípé nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Nígbà tí òǹgbẹ ń gbẹ mí, ẹ fún mi lóúnjẹ. Nígbà mo wà ní òò, àwọn ọmọ ẹ̀yẹ ni à. Ìgbó lásìlẹ̀ ìgbó làwọn ò rí ẹgbàá lá fún ọ lóúnjẹ. Àwọn lẹ́ẹ̀mọ̀ ni orin tẹ bá ti ṣe fún àwọn ilé. Wájú àwọn ilé, ó lé mi lẹ ṣe fún. Ìwọ tẹ́ ṣe Jésù lẹ ṣe fún. Ẹ gbà. A ó gba èrè rẹ̀ ìgbà tí Jésù wá dé. Ó ń ta ṣe a ó gba èrè rẹ̀ ìgbà tí Jésù wá dé. Ó ń ta ṣe fún. Hallelujah. Veronica Adefarati, wọ́n láwọn máa send ₦10,000. Ẹni wọ́n ṣe o. Yes, ma. Màmá tí mo hug ń sìn, màmá yìí ni, màmá yìí ni. Àwọn ọmọ hug ń sìn. Ẹ fẹ́ fún wọn lówó?
Yes, àwọn ní.
Bẹ́ẹ̀ ni.
Yeah, màá send 10,000 sí wọ́n sí.
Ẹ fẹ́ fún wọn ní 10,000 special. Ẹ ṣe, ẹ ṣe mà special. Màmá, mo wá hug yín sìn. Ẹnìkan wá lẹ́yìn tí mo ṣé wọ́n hug wọn náà. Wọ́n ní ẹni tí mo hug yìí, wọ́n ní kí n fún ọ ní 10,000 naira special. Màmá, ìṣàdúrà fún mi.
Ìyàpọ̀ mi ó ṣe o, ní dààmú, ò ní jábọ́ o, ọmọ tẹ ní ọmọ ráàánú gbà o. Ìdààmú ìṣòro ò ní jábọ́ o. Ọmọ ráàánú gbà o. Ẹ̀mí ṣubú ẹ̀mí, ẹ̀mí ṣubú ara o. Ọmọ ò ní jọ. Tàbí òní mú yín. Apánimọ̀ ẹ̀mọ̀lẹ́ o.
Ẹ ṣe mà, wọ́n làwọn máa send ẹ̀ sí. God bless you, ma. Ẹ jẹ́ gbélé, ẹ jẹ́ gbélé. Ẹni wọ́n ṣe é o. Hello, ma.
Ẹ káàsán mọ́mì. Jésù ló máa ń ṣe. Yes ma. Má mọ́mì ń pè láti UK. Wọ́n láwọn àtọkọ àwọn, wọ́n láwọn support ẹ̀yà arúgbó pẹ̀lú 54,000. Ìyábọ̀ Kọ́mọláfẹ́ o. Ìyábọ̀ Kọ́mọláfẹ́ o.